Ẹ kú dédé ìwòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín? Ilé iṣẹ́ yá. Mo mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ nínú ẹ̀yin obìnrin kan, tó bá ní kẹ́ mú mi síbì kan, ẹ ní mú mi débì kan kẹ́ tó pa mí bọ̀. Kò sí tó kàn mí, kò ṣe nǹkan kan fún mi. Orí òótọ́ ni mo wà, orí òótọ́ náà dẹ̀ ni mo máa wà. Ìyìn tí mo ń expose, mo fẹ́ kí àwọn èèyàn mọ̀ wípé bẹ́ẹ̀ ṣe rò bóyá àwọn obìnrin ń jìyà, àwọn ọkùnrin ń jẹ ìyà times two yẹn lọ. Ọ̀pọ̀lọpọ̀ ní ẹ̀yin obìnrin kan, ẹ burú gan o. Ah, ẹ burú, ẹ lẹ́mìí Ọlọ́run nínú, ẹ burú. Lára ẹ̀ náà ni pé tí n bá ṣe pé bóyá ẹ burú, tó bá mọ̀ pé wẹ̀ ohun yán kọ̀ọ̀kan, kí ni ẹ̀rù DNA máa bà yín fún? Kí ni DNA di wàhálà láàárín ọkọ àtìyàwó fún? Ó mọ̀ pé ó bímọ, ọkọ dẹ̀ ló bí fún. Kí ló ń mú ẹ tó ń sá fún DNA láàárín ọkọ àtìyàwó tó wá di pé obìnrin kó jáde ńlé? Kí ló fà á? Ọ̀pọ̀lọpọ̀ yín pẹ̀kọ̀ tẹ́lẹ̀, kì í ṣe ìfẹ́ lẹ fi ń fẹ́ ọkọ. Wá gbọ́, ìwọ ọkùnrin, wàláì, gbogbo ẹnu ni mo fi sọ, obìnrin tó bá nífẹ̀ẹ́ ọkùnrin, tẹ bá claim pé nífẹ̀ẹ́, obìnrin tó bá nífẹ̀ẹ́ ọkùnrin kò ní béèrè owó lọ́wọ́ ẹ̀. Ò ní béèrè owó lọ́wọ́ ọkùnrin. Èmi ò mọ̀ o, mo ní tèmi, mi ò wá bá yín gẹ́gẹ́ bí olùmọ́rí bọ̀. Bí mo ṣe wà yìí, in my years of marriage, mi ì béèrè owó irun lọ́wọ́ ọkùnrin rí. Mi ì béèrè owó pé fún mi lówó, mo fẹ́ raṣọ rí. Mi ì fẹ́nu mi béèrè pé òun ló mọ right ẹ̀ pé tóṣù bá parí, owó oúnjẹ rèé. Lẹ́yìn owó oúnjẹ, mi ì béèrè extra anything rí. Owó oúnjẹ yẹn, tí n bá dẹ̀ sọ fún yín, ó funny gan, àmọ́ ilé máa jẹ àtúnjẹ àjẹṣẹ́kù tó máa tún wà nílé. Ẹ̀ẹ́dínlé mi kẹ má bòúnjẹ rí bó tí bá sọ iye owó oúnjẹ yẹn fún yín, ọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀ lè gbà á, torí pé ìfẹ́ ni mo ní. Tó bá nífẹ̀ẹ́ ọkùnrin, o ò ní béèrè owó lọ́wọ́ ẹ̀. Tó bá nífẹ̀ẹ́ ọkùnrin, tẹ bá ń claim pé ẹ love, ẹ love, ẹ love, ẹ wà selfish, ó lè lọ́pọ̀lọpọ̀ nù yín ìtẹ́ fẹ́ jẹ. Tẹ bá nífẹ̀ẹ́ ọkùnrin, ẹ ní máa sọ pé kò lówó lọ́wọ́, ẹ bá mi wẹ́n tó lówó tó máa tọ́jú mi. Tó bá nífẹ̀ẹ́ ọkùnrin, o ò ní béèrè owó lọ́wọ́ ẹ̀. Ojú á máa tì ẹ́, ara máa tẹ̀ dí ọlá. Ẹ lọ béèrè dí ọlá, ara máa tì ẹ́ láti béèrè owó lọ́wọ́ ọkùnrin tó bá nífẹ̀ẹ́ sí. Tó bá nífẹ̀ẹ́ sí ọkùnrin, tí ó bá tó bá rí pé agbára ẹ̀ ò gbé owó tó fẹ́ fún ẹ, ó ń struggle, tó bá fún ẹ ní tọ́rọ́, wàá dá sí méjì, wàá kó half padà fún, wàá mú half dání. Tó bá rí pé owó tó fẹ́ fún ẹ yẹn gan, agbára ó ń struggle fún ẹni, tó bá fún ẹ gan, wàá reject ẹ. Tó bá nífẹ̀ẹ́ ọkùnrin, tó bá nífẹ̀ẹ́ ọkùnrin tó ń date àbí tó ń fẹ́, tó bá ní àwọn ọ̀rẹ́ tí wọ́n ní àwọn boyfriend tó lówó lọ́wọ́ ju ẹni tí wọ́n ń fẹ́ lọ, tó dẹ̀ rí pé each time tẹ́ bá wà ní gathering wọn, ó máa ń fẹ́ wà spiteful, àbí ọkùnrin ẹ máa ń feel uncomfortable, ó lè ti torí ọkọ tó ń fẹ́ àbí nítorí boyfriend tó ní kó drop àwọn ọ̀rẹ́ ẹ̀ tó ń tẹ̀lé ọkùnrin olówó. Tó bá nífẹ̀ẹ́ ọkùnrin, gbogbo nǹkan tó máa bà á nínú jẹ́, tó máa mú rántí wípé kò sí lọ́wọ́ òun, ìbáà jẹ́ ọ̀rẹ́ ló ní tó lọ́kọ tó lówó lọ́wọ́ gidi tó ń tọ́jú ẹ̀, ìbáà jẹ́ ọ̀rẹ́ ló ní tó ní àwọn boyfriend tó lówó lọ́wọ́ tó ń tọ́jú kiri lórí ẹ̀, wàá yẹra fún, torí o mọ̀ pé each time tẹ́ bá pàdé ní gathering pẹ̀lú ọkọ ẹ̀, ọkọ ẹ̀ lè máa feel uncomfortable torí kò lówó lọ́wọ́ tó àwọn ọkọ rẹ̀. Wàá yẹra fún. Tẹ́ bá nífẹ̀ẹ́ ọkùnrin, tó bá nífẹ̀ẹ́ ọkùnrin, tó bá fún ẹ lówó, wàá wò ó pé ṣó owó yìí wà ní rọrùn, ṣó lágbára láti lè fún ẹ kó tó gbà lọ́wọ́ ẹ. Tó bá nífẹ̀ẹ́ ọkùnrin, nínú òógùn ẹ gan, wàá máa làágùn get owó báyìí. Wàá iṣẹ́ tó yẹ kọkùnrin ṣe, wàá máa ṣe, wàá máa get owó. Wàá rí pé bóyá ọkùnrin yìí o kò ní agbára tó o ní lára, o ò ní mind, provided tó bá ti ń fún ẹ nífẹ̀ẹ́. Ọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀ nífẹ̀ẹ́, olè ní yín, olè ní yín. Mélòó nínú yín ló lè fẹ́ ọkùnrin tí ẹ pé tó lè fẹ́ ọkùnrin tí ẹ pé kò tiẹ̀ tó sì ń gbé nínú family house? Mélòó nínú yín? Mélòó nínú yín ló lè ṣiṣẹ́ tó lè equip ilé? Mélòó nínú yín?
Mélòó nínú yín ló jẹ́ wípé, ẹ jẹ́ kí n tún sọ tuntun fún yín lénìí, màá tún díẹ̀díẹ̀ ni màá máa yọ fún yín. Nínú yàrá kan tá a fẹ́ mi sí nígbà tá a ti to wedding gift, kò sí nǹkan kan tó lè gbàbẹ̀ mọ́. Mattress àgbélẹ̀ ni, rug tá a lò fairly used ni, TV tá a lò ń bẹ̀, a lọ rà á ní Ládìpọ̀, fairly used ni. Àwa ra tape, ara tape, àwa connect speaker tape yẹn mọ́ TV ló fi ń sọ̀rọ̀ síta. Èmi ò rí gbogbo yẹn o, ìfẹ́ ni mò ń rí. Mélòó nínú yín ló lè bá ọkùnrin ṣerú ẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ dájú, ìkà ni yín. Tí n bá rí, mi ò kí ń sọ, mi ìráyè ṣe ṣó yẹn lénìí. Ẹ dẹ̀ máa ní ẹ love, ẹ love, ẹ love. Ntẹ wá kó jẹ, ntẹ wá kó, òun lẹ bá wá sínú ilé ọkọ. Lọ́pọ̀lọpọ̀ yín, òun lẹ bá wá sílé ọkùnrin. I'm telling you, ẹ ń protect kinní kan. Mélòó nínú yín ló máa bọ́ sọ́jà lọ sọ wípé, "Ah, ọkọ mi, mo fẹ́ change wardrobe ẹ̀," tó dẹ̀ mọ̀ pé ó ń ṣiṣẹ́, ó mọ̀ pọ́kọ ẹ̀ ń ṣiṣẹ́, tó mọ̀ pé ó ń ṣiṣẹ́ gbà wá ní mo fẹ́ change wardrobe ẹ̀, nítorí ó mọ̀ pé iṣẹ́ tó ń ṣe kò tó nǹkan, kò tó owó tó ń rí, kò tó owó tí wọ́n ń rí. Ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ máa gba owó ju ọkọ yín lọ, ẹ máa gbowó ju boyfriend yín lọ, ẹ dẹ̀ jẹ́ kó tún fẹ́ máa gbé bùkátà tó yẹ kó gbé. Mélòó nínú yín ló lè ṣe bùkátà ní 80-20, tẹ́yìn méjèèjì dẹ̀ jọ ń ṣiṣẹ́? Àní ẹ ò nífẹ̀ẹ́ ọkùnrin. Tó bá nífẹ̀ẹ́, ò ní gbowó lọ́wọ́ ẹ̀. Ọkùnrin tó bá nífẹ̀ẹ́, ò ní bè ó máa ní ẹ lára láti béèrè owó. Díọlá, ẹ lọ béèrè lọ́wọ́ ẹni tí gbogbo yín mọ̀ tó ń dárúkọ ní. Èmi ò mọ bó ṣe ń béèrè ni. Tẹ́ bá fún mi gan, tó bá pọ̀ jù, tí bá rí pé agbára ẹ ò gbé, bí a mo ní jù ẹ lọ, màá sọ fún ẹ pé dá sí méjì, ọ kí máa sọ pé ìfà ó máa béèrè account mi. Ẹ béèrè, kò l'account mi lọ́wọ́ mọ́. Ó ti ń bẹ̀ mí títí títí kí n send account mi, ó fẹ́ fún mi lómi ì send ẹ̀. Ìfẹ́ ni mo fẹ́, kò ṣe owó. Mélòó nínú yín? Ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ máa gba omijé lọ́wọ́ ojú ọkùnrin torí pé kò rówó filẹ̀ ńlé, ẹ ní kò ní jẹun, ẹ nítorí pé change tó ń rí, ó ń rí gbóbìnrin. So nítorí pé o ti ń tọ́jú ọkùnrin, kò gbúdọ̀ dóbò míì ń ta, kò gbúdọ̀ mú owó láti lọ fún àlè torí pé wọ́n ń tọ́jú ẹ̀ nínú ilé. Mélòó nínú yín ló lè ká message wọ́n dóra wọn lórí fóònù ọkọ, tó dẹ̀ tó yẹ pé ó mú fóònù ọkọ dání, message yẹn dẹ̀ wọlé? Ọkọ náà ló ní kó bá mú fún, message yẹn dẹ̀ wọlé, ó dẹ̀ rí. Àsìkò yẹn dẹ̀ ló fẹ́ fún ọkọ lówó tó kó fi ṣe business. Mélòó ló yín ló máa padà tó fún ọkọ yẹn lówó pẹ̀lú nǹkan tó rí? Mélòó nínú yín ẹ máa ní ìrànlọ́wọ́ tẹ́ lè ṣe, ẹ nítorí wípé ọkọ ń tasẹ̀ gẹ̀rẹ̀, ẹ ní ṣe fún? Nítorí ẹ, ìwọ ọkùnrin, la ojú ẹ dáadáa. Tó bá di lọ́la, màá sọ àwọn nǹkan tó máa look out fún tó bá pàdé obìnrin, àbí àwọn nǹkan tó máa look out fún tó máa fi mọ̀ pé eléyìí kò fi ìfẹ́ fẹ́ ẹ. Àwọn nǹkan tó máa look out fún jẹ́ pé tó bá délé obìnrin yẹn, tó bá ti rí súrà yẹn láàárín ìyá obìnrin yẹn àti bàbá ẹ̀, kó tètè fa etí ẹ̀, kó sá. Tó bá di láàárọ̀ la, màá wá drop ẹ̀. Bọ́ ẹ jẹ́ kí n sọ fún yín, ẹ̀yin obìnrin, ẹ yé tanra yín. Obìnrin tó bá nífẹ̀ẹ́ ọkùnrin, ò ní lè béèrè owó lọ́wọ́ ẹ̀. Tó bá nífẹ̀ẹ́ ọkùnrin, tó bá fowó lọ ẹ̀ gan, wàá wo condition ẹ̀ kó tó gbà á. Tó bá nífẹ̀ẹ́ ọkùnrin, tó bá fowó tó pọ̀ ju bùkátà ju owó tó ń gbà lọ, wàá wà worried. Tó bá nífẹ̀ẹ́ ọkùnrin, wàá fi owó ẹ̀ fẹ́ kẹ́ kó sì dànù. Shabarikolo.com, ẹ lọ register ń bẹ́ẹ̀.